Ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Call on doctor's attention if you need solution. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. To whom much is given, much is expected. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Live long and stay strong, oh, ìlera lọ́rọ̀. Live long and stay strong. Oh. Ìwòsàn ti dé o.
Aláboyún, ẹ múra o. Túbọ̀ bó bá ṣe bí ẹni bá rẹ̀ àbíkọ́jú máa ṣú. Aláboyún oníbòmíràn tó lè lọ kọjá síbìtì. Torí pé lè ra lọ́rọ̀ o. Àgbo ṣe dáadáa fáláboyún, ṣùgbọ́n ẹ má ṣẹ̀ṣẹ̀ ìwòsàn sílẹ̀ o. Ẹ ò gbọ́dọ̀ dókun o. Láì ṣàṣẹ dókítà o.
Live long and stay strong. Ìlera lọ́rọ̀. Ìlera lọ́rọ̀. You wanna live long and stay strong. Oh. Ìlera lọ́rọ̀.
Ìmọ́tótó
ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Ẹ̀fọn tó gbòòrò akú lọ́wọ́ àwọn tó rẹ̀rọ. Kẹ́kùn lè gbọ́ kó sọ fún toko. Cleanliness is essential. Immortalize your potential. On the sound of times and your initial.
Mọ́tótó borí àrùn mọ́lẹ̀. Àṣẹ ní ká ṣe lọ́jú. Àyíká làbóyún. Bẹ̀rẹ̀ aláboyún, ẹ fọwọ́ wọ́wọ́. Ẹ jẹ́ ká ṣètọ́jú àyíká làbóyún.
Live long and stay strong. Oh. Ìlera lọ́rọ̀. Ìlera lọ́rọ̀.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀. Ìlera lọ́rọ̀.
Live long and stay strong.
Stay strong. Well, hello. Hey there. How are you doing this morning? I hope you slept well like a baby.
You wanna live long.
Oh yeah, sound nice.
You wanna live long and stay strong.
Ìlera lọ́rọ̀. Ìlera lọ́rọ̀. Okay, good morning, my beautiful people, my ever healthy people, my ever bouncing people.
Ògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́,
Láì ṣiṣẹ́ abẹ, Ògùn jẹ́.
ewé ń jẹ́.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Okay, good morning, Jejelaye Garden City. Good morning, Shaki. Good morning, Okeogun. Good morning, Oyo State. Good morning, Nigeria.
Ọlọ́run ọba ti mọ̀.
And good morning to you wherever you are listening to me this morning.
Afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Yeah, ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Ògùn without doctor's prescription.
I appreciate Almighty God for sparing our lives till this very moment. I say thank you, Baba God. Okay, my greetings goes to the chairman of this unique station. Oin, you are doing well, sir.
Níwòsàn,
My sincere greetings goes to the managers, the securities, to the engineer on duty.
Má ṣe lògùn.
Engineer Ìbùkún Olúwa. Ìbùkún Olúwa ní múni là láìsí làálàá kankan.
Tẹnu you wanna live long and stay strong.
Where the nigga? Okay, good morning, everybody. Yeah. My warm greetings go to every wonderful soul out there listening to me this morning. I love you all. And many thanks for staying with us in JFM 95.5, Jejelaye Garden City off Ogboro Road, Shaki, Oyo State, Nigeria.
Má ṣe without doctor.
Thank you very much. Yeah. I welcome you all to our program, which is one of its kind, a healthy program, a wonderful one.
Tẹnu you want.
And the title of our program is Health Matters, ìlera lọ́rọ̀.
Ọlọ́run ọba ti mú.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn.
Olóyún abíwẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn jẹ́. Má ṣe lògùn.
Without doctor's prescription.
Mo ń tẹnumọ́.
Mo tẹnu.
Yes, welcome to the program Health Matters with me, your nurse, your one and only nurse, the only nurse in JFM 95.5, the only nurse that you can catch cruise with, the nurse that gives you health vibes.
Oògùn bílẹ̀
Yes. And my name is Rasheedat Kilani.
Doctor's prescription.
Welcome, lovers.
Tẹnumọ́. Mo tẹnumọ́. Live long.
Stay stronger.
Live long and stay strong.
Ọlọ́run ọba ti mú.
Yes, I believe it's not new to us that this program is always on health related matters. Where we pick a particular disease or virus, we discuss on it, enlighten us so that we can get familiar with them.
Tẹnumọ́. Live long.
And in addition to that, we also know that whenever we want to start our program, we normally have an exercise section.
And stay strong.
Yes, an exercise section, a training section.
Oògùn bílẹ̀
Because I believe most of us have not done any kind of exercise this morning, which is very, very bad. Because as you are looking at me, I've done one this morning. In fact, someone can testify to it. Don't call it, it's confirmed. Confirm money. Okay, my gorgeous people, my mommies, my daddies, my brothers and sisters.
Ọlọ́run ọba
It's time for our quick exercise, our quick workout, our quick training. So let's go.
Láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́.
Má ṣe lògùn,
Without doctor's prescription.
mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Okay, my people, let's get ready. Are you ready? I'm ready. I'm ready over here. Someone can even testify to it.
Lóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ.
Ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Má ṣe lògùn.
Okay, let's get started with our exercise.
Mo ń tẹnumọ́.
Okay, are you ready? All right, look for a very, very clean space that is very spacious. If you are at home, you can do it in your sitting room or your room. Make sure the place is very neat and clean.
Oògùn bílẹ̀
And if you are not at home, just look for a place that you can lie down flat on and you won't get yourself dirty.
láì ṣiṣẹ́ abẹ.
You know, I don't like that. It's not hygienic.
Tẹnumọ́.
So, my people, look for a very clean place and lie down. Lie down on your back.
Ọlọ́run ọba ti mú.
Done? Because I'm doing that right here as well. Done. Are you done? I mean, lie down flat on your back. Your face up, then lie down as if you want to sleep.
Mo ń tẹnumọ́. Mo ń tẹnumọ́. Live long and stay strong.
Are you ready? Okay, after lying down, put your two hands under your head. Like this. Your two hands under your head after lying down. I'm doing this right. If you are not doing it, I can see you.
Ewé ń jẹ́.
Don't worry.
Ń jẹ́.
Have you done that? Place your two hands at the back of your head while lying down on your back.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀. Like, place your right hand on your left hand and put them under your head. Done? Okay, oh yeah, raise your head to your stomach as if you want to sit down. Like, after placing your two hands under your head After lying down, then do as if you want to sit down on your tummy, on your stomach.
Tẹnumọ́, mo tẹnumọ́.
And stay strong. So after doing that, like as if you want to sit, raise your head, like your two hands at the back of your head, as if you want to sit down. Have you done that? Go back to your back.
Oògùn bí Olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ ewé ń jẹ́.
Lie down back. Try and sit down. Lie down back.
Má ṣe lògùn.
Try and sit down.
Doctor's
Lie down.
Mo tẹnumọ́.
Sit. Sit.
Mo tẹnu.
Lie down. Sit. One, two. Mommy, you are not doing it very well. I'm not telling you to sit down. Like, you just do as if you want to sit down.
Ọlọ́run ọba ti mú.
Like you lie down flat, then try and sit down, but you are not sitting down. But your two hands at the back of your head. So let's go.
Láì ṣiṣẹ́ jẹ́.
One, two, three, four, five, six, seven, eight, nine, 10.
Ọlọ́run ọba ti mú.
That was cool. It's enough. It's okay.
Oògùn bílẹ̀
Some people will continue like that because it's not difficult.
Láì ṣiṣẹ́ abẹ ewé ń jẹ́ oògùn jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn.
Without doctor's prescription.
Mo ń tẹnumọ́. Mo ń tẹnumọ́. Okay, guys, let's start the program. Our topic for today is skin cancer, jẹjẹrẹ ara or jẹjẹrẹ àwọ̀ ara.
Ọlọ́run ọba ti mú.
Some people would be wondering that what is skin cancer again? Does it even exist? Yes, there is skin cancer, jẹjẹrẹ àwọ̀ ara or jẹjẹrẹ ara.
Má ṣe lògùn.
You know, we have different kinds of cancer.
Mo ń tẹnumọ́.
Just the way we discussed them on this program, we've discussed breast cancer, lung cancer, kidney cancer, and today we are still on cancer because we have plenty of them. And it is like the most common virus in our society. So we have to like make us familiar to them.
Oògùn
So the one we are discussing today is skin cancer.
Láì ṣiṣẹ́ abẹ.
So stay glued to your radio and listen to Rasheedat Kilani this morning.
Without doctor's prescription. Mo ń tẹnumọ́.
And now I want us to know that what skin cancer is, it is very, very common. You might not notice, you might not even know, you might not be familiar with it, but trust me, it is the most common cancer nowadays.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́.
Láì ṣiṣẹ́ abẹ, oyún jẹ́, ògùn jẹ́.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu.
So this morning, we will be talking about the meaning of skin cancer, causes of skin cancer, who are the people that are likely to get infected with skin cancer, and prevention of skin cancer and treatment of skin cancer. So let's start from the meaning of skin cancer. We might not be able to cover everything today, and we might even continue the topic to next week.
Oògùn jẹ́.
But then let's start from the meaning and definition of skin cancer or what skin cancer is.
Tẹnumọ́. Mo ń tẹnumọ́.
So if you hear skin cancer, skin cancer occurs when abnormal cell changes in the outer layer of the skin. You know, we have different layers of our skin. We have the first layer, second layer, and others.
Níwòsàn.
So the outer layer, the top layer of our skin is the one we are carrying about. Like the one you can see. The skin you can see, okay, ọmọ dúdú ni o, ọmọ pupa ni o.
Mo ń tẹnumọ́.
So that's the outer layer of your skin. We still have some layers down, down under the upper layer of the skin. So when the cells changes abnormally of the outer layer of the skin, that is when you get skin cancer. Skin cancer is by far the most common cancer in the world. It can usually be cured, like you can cure skin cancer. But the disease is a major health concern because it affects so many people.
Live long and stay strong.
And Half of fair-skinned people who live to age 65 will have at least one skin cancer. This sounds scary, oh. So there's a high probability that if you are fair-skinned, you get skin cancer.
Iṣẹ́ abẹ, ewé ń jẹ́.
That is serious. It's not as if it's only fair-skinned people that can have skin cancer, oh, but there's a high probability that fair-skinned people have skin cancer more than dark-skinned people. And most can be prevented by protecting your skin from sun.
Oògùn bílẹ̀.
So we can now say that even though fair-skinned people are likely and attend to have skin cancer, and dark-skinned people are also tend to have skin cancer when their skin gets exposed too much to the sun.
Live long and stay strong.
This means anybody can get skin cancer because it is very, very easy to get.
Live long and stay strong.
But it is most likely to affect people who are fair-skinned,
Oògùn bílẹ̀.
like people who are fair in complexion.
Abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn jẹ́.
Every malignant skin tumor will over time show up on the skin's surface. So that makes this the only type of cancer that is almost always found early and curable stages. So whenever you found out that you have skin cancer, like when you discover it at an early stage, there's a high probability that it gets cured on time and easily.
Olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́.
Skin cancer always shows a sign on the outer layer of the skin, so it is very, very easy to discover the disease even at an early stage.
Mo tẹnu mọ́.
So if you have skin cancer, for example, or anyone has skin cancer, the symptoms of the skin cancer is always the appearance of some odd things or odd signs on your outer layer of the skin. So whenever you see some odd things on your skin, there it means you are having symptoms of skin cancer. Like, I'm not saying every signs on your skin are symptoms of skin cancer. No, but you tend to have them whenever you notice some odd signs on your skin.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Dókítà fẹ́ni kan mọ́. Live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Ọlọ́run ọba ti mọ̀.
So skin cancer has variants. It means it has types. It means we have different types of skin cancer.
Oògùn jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription.
The type that is very, very common and we are going to discuss today is the one that is called melanoma. It is a potentially aggressive, life-threatening cancer. It is very, very deadly and it is the one that is most common. So let's be very careful.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn jẹ́.
It can start in dark skin tissue, such as mole or birthmark, as well as in normally pigmented skin. For men, it generally shows up first on your head, neck, or between your shoulders and hips. So if you are a man and you are about to have skin cancer or you already have skin cancer, the first thing you notice is something like a birthmark on your head, on your shoulder, on your neck, or in between your hips.
Níwòsàn. Oògùn jẹ́. Without doctor's
So, my brother, if you've noticed such, please, I beg you, in the name of God, sọ̀rọ̀ sókè. Women tend to get it on their arms and legs. You may also find it on the palm of your hand, on the sole of your foot, under a fingernail or toenail,
Láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́.
and even in your eye, your ojú, your eye.
Without doctor's prescription. Tẹnumọ́.
So, my people, especially ladies, make sure you do a thorough check on your body always. Just to notice any type of changes in your body so that whenever you notice such, you sọ̀rọ̀ sókè. So, the Of skin cancer that I said it is very, very common and dangerous and even deadly is called melanoma, and it is not that hard to find, and it is usually curable if treated early.
Oògùn jẹ́.
But it grows faster than any other type of skin cancer, and it can spread beyond your skin to other parts of your body, including your bones and brain. This is serious. It means from skin cancer can get,
Láì ṣiṣẹ́ abẹ.
it can spread to your body, especially your bone and your brain.
Without doctor's
Èyí ga o.
Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Wanna live long and stay strong.
Ìlera lọ́rọ̀. So this is the most serious type of skin cancer. It is not hard to find and it is not curable. It is not easy to get cured. So may God save us from such.
Bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́.
May God protect us far.
Ewé ń jẹ́, ògùn jẹ́.
And now to the causes of skin cancer.
Without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Wanna live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Dókítà fẹ́ni kan. Wanna live long and stay strong.
Ọlọ́run ọba tí mo.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́.
Ògùn jẹ́.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Wanna live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Dókítà fẹ́ni kan. Wanna live long and stay strong.
To the causes of skin cancer. Skin cancer is very, very wicked, like someone right here.
Olóyún abẹ́rẹ́.
Skin cancer is the most common type of cancer in the United States, but it is also one of the most curable cancers when we catch it early.
Ṣe lògùn. Mo ń tẹnu mọ́. Wanna live long
So when you notice you have skin cancer or you have all the symptoms of skin cancer and you visit your doctor and complain on time, you can get cured.
Ọlọ́run ọba
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́.
So to the causes of skin cancer, we have some cells that produce your pigment, which is called melanin.
Má ṣe lògùn. Mo ń tẹnu long and stay
Melanin popping. It affects your melanin, like those cells. When you want to have skin cancer, the cells that produces melanin, sorry, the cell that produces melanin gets infected. So whenever your melanin gets infected, whenever the cells get infected, your melanin, it affects your melanin that pops, like the melanin that pops, melanin pumping. So when cancer enters your melanin, it can no longer pop.
Live long and stay strong. Dókítà fẹ́ni kan. Wanna live long and stay strong.
Ọlọ́run ọba tí mo.
So skin cancer develops when one of the three types of cells that make up your skin reproduces abnormally.
Ewé ń jẹ́, ògùn jẹ́.
As they grow, they divide without stopping.
Without doctor's prescription. Mo ń tẹnu mọ́.
They can metastasize.
Live long and stay strong.
This means they spread to other places in your body through your lymphatic system.
Ọlọ́run ọba tí mo.
So, spending too much time in the sun is the main cause of skin cancer. Like if you are the type that loves staying under the sun, like, the best thing to do is to stay indoor after 2 o'clock, because you know that 2 p.m. sun, like after 2 sun, it can be very, very dangerous to your skin. So from 10 a.m. to 2 p.m., that is the best time to be outside. Then after 2 p.m., the type of sun, make sure you get something to protect your skin, my dear.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́, láì ṣiṣẹ́ abẹ.
So sunlight has ultraviolet, which is UV rays, that can change the DNA in skin cells in ways that leads to cancer.
Long and stay strong.
Lamps tanning booth and X-rays also make these UV rays that damage the skin.
Ọlọ́run ọba ti mú.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn.
We are still on causes of skin cancer.
Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Live long and stay strong.
So, melanoma has been linked with blistering sunburns. Just one during childhood seems to double your risk for melanoma later in life.
Olóyún abẹ́rẹ́.
So, in a nutshell, on causes of skin cancer,
Ewé ń jẹ́. Má ṣe lògùn without
most of the times, it is too much or exposure to the sun that affects the skin and leads to skin cancer. And fair skinned people are tend to have skin cancer more than dark skinned people.
Ọlọ́run ọba ti mú.
Regularly walking around certain chemicals and other things known to cause cancer may raise the odds of getting non melanoma skin cancer.
Jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Live long and stay strong.
And now to the treatment of skin cancer.
Live long and stay strong.
Ọlọ́run ọba ti mú.
But before the treatment of skin cancer, let's know the type of people that are tend to get skin cancer easily.
Ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́.
Skin cancer tends to affect people of light skin color because they are born with the least amount of protective melanin in their skin. So dark people have more melanin than fair skinned people. So because they have less and they have least melanin in their skin, they tend to have skin cancer very easily.
Oògùn bílẹ̀ afún.
So the type of people that can get infected with skin cancer are
Oògùn jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription.
an albino, afin.
Tẹnu mọ́.
If you are an afin, you are tend to have skin cancer easily.
Live long and stay strong.
People with many freckles or moles, particularly odd-looking ones, may be vulnerable to melanoma.
Ọlọ́run ọba ti mú.
It is possible for dark skinned people to get skin cancer as well, but it is rare and usually on lighter areas of their body.
Ewé ń jẹ́, oògùn jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́.
So skin cancer is always looking for a fair place to stay. So if you are fair, I'm not kukuma fair, and I'm not dark.
Ọlọ́run ọba ti mú.
So who is most at risk?
Fúnni níwòsàn, olóyún abẹ́rẹ́.
The first one here is sun damage. If you have a history of sunburn or have spent a lot of time under the sun,
Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́.
you might get skin cancer through this. Because if your skin gets exposed too much under the sun, there's a high probability that you get infected with skin cancer.
Ọlọ́run ọba ti mú.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́.
And the next one here is
Ewé ń jẹ́, oògùn jẹ́.
light skin, eyes, and hair. The less pigment you have in your skin, the less protection your cells have against dangerous UV rays. Skin cancer is rare if your skin is dark, but you can still get melanoma. If you are dark skinned, you are somehow safe. It means your chance of getting cancer is very low.
Oògùn
And the next one here is location. If you live in a warm climate or high elevation, you are exposed to higher amounts of UV radiation from the sun.
Without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu.
Age. As the years go by, you experience more and more damaging of UV rays. As you grow old, your skin gets exposed to different types of viruses.
Skin cancer is part of them.
Bá ti mú.
You know the way you like, the more you grow older, the more the soldiers in your body system get weaker. And the more they get weaker, the more the viruses and diseases tend to enter your body easily.
Lógún.
Which skin cancer is part of them. Now to the prevention of skin cancer.
Mo tẹnu.
If you are at risk for skin cancer, take the following precautions. The first one is avoid intense sun exposure by staying out of sun from 10 a.m. to 2 p.m. You can stay out for 10 a.m. to 2 p.m., but after 2 p.m.,
Fúnni níwòsàn olóyún.
Do not stay outside because of the sun.
Ewé ń jẹ́.
Outside, wear a long sleeve or sunglasses to protect your skin from the sun, from the heat of the sun.
Má ṣe lò. Live long and stay strong.
Use a sunscreen with a sun protection factor of 30 or higher whenever you are outside.
Stay strong.
So make sure you protect your skin whenever you are outside after 2 p.m.
Ògùn bílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ ewé ń jẹ́ ògùn jẹ́.
And where you live also plays a role in getting skin cancer. About three times men than women get skin cancer. Why?
Stay strong.
Because it is more likely when you are older. Most people diagnosed are between ages 45 and 54, although more younger people are now being affected. If you are or any close relative have had skin cancer, your chances go up.
Olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ ewé ń jẹ́ ògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu.
So we've talked about the definition of skin cancer, like what skin cancer is, causes of skin cancer, treatment of skin cancer, and prevention of skin cancer, and the type of people that tend to get skin cancer easily.
Ògùn bílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́.
So that's how far we can talk on skin cancer this morning. I hope and I believe that you've learned one or two things on the program this morning on skin cancer, so that whenever they are talking about skin cancer beside you or anywhere around you, you have one or two things to see. At least I've taught you some things this morning on Health Matters. So that's how far we can take us on skin cancer this morning from the English segment. Now to the Yoruba segment.
Láì ṣiṣẹ́ abẹ ewé ń jẹ́ ògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Live long and stay strong. Dókítà fẹ́mi kan live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Ọlọ́run ọba ti mú.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́.
Láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́. Má ṣe lògùn.
Without doctor's prescription.
Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Dókítà fẹ́mi kan live long and stay strong.
Ọlọ́run ọba ti mú.
Ẹ̀yin èèyàn mi nílé, àti dé náà nù o.
Bílẹ̀ afúnni níwòsàn.
Abalẹ̀ gbì sórí ètò lówùúrọ̀ tòní.
Ewé ń
Ṣe dáadáa lẹ́wà? Ṣáàjìdí ara wa ń jẹ́, ṣára wa ò máa fà díẹ̀díẹ̀ bíi ilá? Ṣáà ti mú mi ife kan lówùúrọ̀ tòní?
Mo tẹnu.
Àní ṣẹ́yìn ti jẹ èso kẹ́ ẹ tó jẹun lówùúrọ̀ èní? Ṣé ẹ ti wá ṣeré ìdárayá ráńpẹ́? Mo mọ̀ pé àwọn kan ti ṣe, àwọn kò ṣe. Ẹ̀yin tẹ́ ẹ ṣe, ẹ kú iṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ṣe, ẹ mọ̀ra yín o.
Ọlọ́run ọba ti mú.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, a ò ní ṣàárẹ̀ o, a ò ní ṣàìsàn o.
Without doctor's prescription.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ kú ilé ìlànkárà alẹ́, ẹ rè wá ìlànkérò ọ̀nà. Bó bá wá tójọ́ méjì jọ́ mẹ́ta tá a ríra, ẹ kú àti ìlànkíra ẹni. Mo kí wa púpọ̀, mo yí wa gidi gan ni ní gbogbo ibikíbi tí atẹ́gùn ìkànnì alálùbáríkà yìí ń fẹ́ dé. JFM 95.5 náà lẹ yìí sí o, èyí tó fi ìgara tó fi kalẹ̀ sí Jẹ́jẹ́láyé Garden City lópòpónà Ọ̀gbọ̀rọ̀ nílùú Ṣakí wá ń bí.
Lógún.
Doctor's prescription.
Mo wá kí gbogbo orí adé, mo kí gbogbo ọrùn lẹ̀kẹ̀, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ digun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé mọ́ pátápátá.
Tẹnumọ́.
Mo kí ìlọ́kùnrin, ìlóbìnrin, tọmọdé tàgbà. Èyí ni mo fi ń kí aláṣẹ àti gíwá ìkànnì tá a wà yìí. Bá mi ẹ̀ ní ṣàárẹ̀.
Ilé àfúnni ni wọ́n sọ.
Mo kí gbogbo àwọn olùdarí pátápátá, àwọn ọdẹ ẹlẹ́nu lóró.
Láì ṣiṣẹ́.
Mo kí yín, mo kí amójú ẹ̀rọ mi fún tòwúrọ̀ tòní.
Without doctor's prescription. Mo ń tẹnumọ́.
Amójú ẹ̀rọ ìbùkún.
Live long and stay strong.
Bẹ́ẹ̀ ṣe ń wò yìí ò dáa o. Ẹ gbìyànjú àti mọ Jésù.
Live long and stay strong.
Ṣé ẹ ti gbọ́? Mo kí gbogbo lọ́mọdé, mo kí lọ́mọdé lágbà, mo kọ́kùnrin, mo kóbìnrin àti gbogbo ẹni tó ní àǹfààní àti máa gbọ́ mi lówùúrọ̀ tòní.
Bílẹ̀ àfúnni Láì ṣiṣẹ́.
Mo wá gbà ládùúrà wípé a ò ní fàìsàn ló gbà o.
Ṣe lógún.
Mo kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò tí ẹ ti ń retí láti jẹjọ, ètò tó kún fọ́fọ́ fún onírúurú ọ̀rọ̀ pẹ̀lú ìmọ̀ràn nípa ìlera wa, nípa bí ara wa yóò ṣe máa jí pépé. Ẹ wò ó, lórí ètò yìí, láìpẹ́ láò jìnnà, a ó máa jára wa sí i nípa bí ìrísí ara wa yóò ṣe máa mórí ẹni wú. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mò ń bá wí o, ẹ mọ̀ wọ́rí.
Fúnni ní wòsàn. Olóyún abẹ́rẹ́.
Ẹ wò, lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sórí ètò. Èmi ọmọ yín náà ni o, olólùfẹ́ yín, nọ́ọ̀sì yín tí ò fibì kankan kọ́ mọ̀ ojúre pípé, nọ́ọ̀sì yín náà ni, nọ́ọ̀sì tí ó nà gẹ̀rẹ̀, nọ́ọ̀sì kan ṣoṣo tó wà ní JFM 95.5.
Prescription.
Orúkọ mi ò wá yí padà o, Rasheedat Kìlání ìlú ọkọ̀ tèmi ń jẹ́. Ìjínigbé òjé lọmọ gudu, ọmọ tàlùbọ̀ sẹ̀bẹ̀, ọmọ òṣónú gbòòrò, ọmọ tó bá gùn àtọ àríran, ọmọ láńjọrí oníyèmọjà. Ìjínigbé ọmọ lánìsà, ọmọ lárìnrè.
Ewé ń jẹ́.
Ẹ wo, mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò lówùúrọ̀ tòní. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé kí a tó kàn lọ agbami ètò, a máa ń ní abala eré ìdárayá ráńpẹ́, eléyìí tí ó máa mú ara wa jí pépé, tí ó máa ń ṣe kára wa ṣe gírígírí dáadáa.
Mo ń tẹnumọ́.
Ó yá o, ẹ jẹ́ kí a gbáradì fún eré ìdárayá ráńpẹ́. Ṣó ti yá àbí kè yá? Èmi ti gbáradì ń bí o. Màámi, báàmi, sìstá, bùọ̀dá, ṣe ti ṣetán?
Jẹ́ ogun jẹ́.
Ó dáa.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnumọ́.
Mọ̀ntẹ́numọ́.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Dókítà fẹ́ni kan.
Live long and stay strong.
Ọlọ́run ọba ti mọ̀.
Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ẹ jẹ́ ká ṣeré ìdárayá ráńpẹ́, gẹ́gẹ́ bí a ṣe máa ṣe ní gbogbo jọ́mẹ́jọ jọ́mẹ́jọ náà ni, kí a tó kàn lu agbami ètò.
Bílẹ̀ àfún Ewé ń jẹ́.
Ṣé ẹ wá ti ṣetán báyìí? Ẹ wá ibi tí ó fẹ́, tí ó fẹjú, ibi tí ò dọ̀tí rárá ni, tí ò ní dọ̀tí. Ṣé mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ sí dọ̀tí?
Mo ń tẹnumọ́.
Ẹ wá ibi tí ó mọ́ gaara tí ẹ lè fẹ̀yìn lélẹ̀ sí. Tí lélẹ̀ yín bá wà, tó yẹ pé lélẹ̀ yín bá wà, ẹ wá nu sitting room yín tàbí kí ẹ wá inú yẹ̀wù yín, ibi tí ẹ ti lè fẹ̀yìn lélẹ̀ tí yóò rọrùn fún yín dáadáa. Èmi gan ti ń ṣe bẹ́ẹ̀ ń bínú studio bí mo ti fẹ̀yìn lélẹ̀. Ṣé wá rí, tẹ́ bá ti nà fẹ́lẹ́fẹ́lẹ́, tẹ́ bá ti fẹ̀yìn lélẹ̀ tán,
Láì ṣiṣẹ́ abẹ.
ẹ fẹ̀yìn lélẹ̀ bí ẹni pé ẹ fẹ́ sùn, àmọ́ ẹ má sùn o. Ẹ wá ká ọwọ́ yín méjèèjì, ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì, ẹ ká sẹ́yìn orí yín, ẹ ká sí ọ̀gọ́ yín.
Mo ń tẹnumọ́. Live long and
Ó lè má rọrùn fẹ́ni tó bá lọ́gọ̀ọ́, àmọ́ ẹ gbìyànjú láti ká a síbẹ̀. Ṣé ẹ ti ká a síbẹ̀?
stay strong.
Mo ní kẹ́ ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀yìn lélẹ̀ bí ẹni pé ẹ fẹ́ sùn. Ẹ wá ká ọwọ́ yín méjèèjì, ẹ ká a sọ́gọ̀ yín.
Fúnni ní wòsàn.
Ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀? Ó dáa o.
Abẹ.
Mọ́mì, ṣe ẹ ṣe bẹ́ẹ̀? Kò ń ṣẹ̀kẹ́ mo ní kẹ́ ẹ ká sí ẹ̀yìn ọ̀gọ́ yín, ọ̀gọ́ ìpàkọ́, ibẹ̀ ni mo ní kẹ́ ẹ ká ọwọ́ yín méjèèjì sí o.
Tẹnumọ́.
Ṣé ẹ ti ká a síbẹ̀?
Mo ń tẹnumọ́. Live long and stay strong.
Ìlera lọ́rọ̀. Ṣé ẹ wá ti ṣe bẹ́ẹ̀?
Stay strong.
Ó yá, lẹ́yìn ìgbà tí ọwọ́ yín ti wà lọ́gọ̀ọ́ yín tán, ẹ gbé ọwọ́ yín papọ̀ mọ́ orí yín kí ẹ ṣe bíi pé ẹ fẹ́ jókòó.
Olóyún abẹ́rẹ́.
Ẹ ti wà lórí ìjókòó báwọn, ṣùgbọ́n ẹ ti na ẹsẹ̀ yín síwájú yín, kì í ṣe pé ẹ jókòó báwọn náà.
Without doctor.
Ó yẹ ẹ sùn padà.
Mo ń tẹnumọ́.
Ẹ fẹ̀yìn lélẹ̀ padà, ẹ dìde jókòó. Ẹ fẹ̀yìn, ẹ má jẹ́ kọ́wọ́ yín kúrò lọ́gọ̀ọ́ yín o. Ẹ dìde jókòó, ẹ fẹ̀yìn lélẹ̀ padà. Díẹ̀díẹ̀ ni kẹ́ máa ṣe, ẹ má kánjú. Kí ló dé? Ẹ ní sùúrù, díẹ̀díẹ̀ ni.
Ó dáa, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ dìde jókòó. Ẹ má káwọ́ kúrò lọ́gọ̀ọ́, ó ṣe pàtàkì. Ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ dìde jókòó. Àwa tí ọwọ́ ò bá lè dúró sí ọ̀gọ́, bóyá kò lè dúró síbẹ̀ dáadáa, a lè ra gbé sí ọwọ́ òkè báyìí kó ṣáà ti wà lórí wa. Ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ dìde jókòó. Ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ dìde jókòó. Ení, èjì, ẹ̀ta. Mọ́mì, ṣó tirẹ̀ yín ni? Ẹ̀rin. Ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Àrún, ẹ̀fà, ẹ̀hẹ́n, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá.
Jẹ́.
Ẹ kú iṣẹ́.
Má ṣe.
Ó ti da, ó ti tó. Àṣejù lọ́lọ́run ò fẹ́.
Tẹnumọ́.
Torí pé ti rí i pé kò lè ẹ̀ làágùn, ẹ̀ ṣe bá kankan lẹ ṣe ń ṣe lọ. Ẹ mọ̀ wọ́rí èyí tá a bá ṣe ń jọ́ mẹ́jọ, ẹ làágùn, ẹ fẹ́ la. Ẹ̀hẹ́n, ó ti tó bá òun o, ẹ̀yin èèyàn mi.
Ọlọ́run ọba ti mọ̀.
Ṣé ẹ ti wá rí i pé ìyàtọ̀ díẹ̀ ti dé bá àgọ́ ara yín lẹ́yìn ìgbà tí ẹ ṣe eré ìdárayá ráńpẹ́ lówùúrọ̀ tòní? Ní báyìí, ẹ já bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ètò ìlera lọ́rọ̀ náà ń lẹ́ ṣì wá o. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń sí rédíò yín, GFM 95.5 náà lẹ yìí sí. Ètò Health Matters tí a mọ̀ sí ìlera lọ́rọ̀ òun là ń ṣe lọ́wọ́. A ṣẹ̀ṣẹ̀ parí ìdárayá ráńpẹ́ ni pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Rasheedat Kilani. Ẹ jẹ́ ká wá kán lu agbami ètò báyìí. Àkòrí ọ̀rọ̀ tí a ó máa sọ̀rọ̀ bá lówùúrọ̀ tòní ni ohun tí àwọn olóyìnbó ń pè ní skin cancer, jẹjẹrẹ ara tàbí jẹjẹrẹ àwọ̀ ara.
Without doctor's prescription. Mo ń tẹnumọ́.
Mo ń tẹnumọ́.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Ọlọ́run ọba ti mọ̀.
Ìlera lọ́rọ̀. Ṣé wá rí lábẹ́ àkòrí yìí, a ó máa fìkà tọ́ ohun tí a mọ̀ sí jẹjẹrẹ ara,
Láì ṣiṣẹ́.
ìtumọ̀ jẹjẹrẹ ara, ohun tí ó máa ń fa jẹjẹrẹ ara, àwọn ikọ̀ ènìyàn tí ó ṣeé ṣe kí wọ́n ní jẹjẹrẹ ara, bí a ṣe lè dènà jẹjẹrẹ ara, bí a ṣe lè ṣètọ́jú jẹjẹrẹ ara.
Lógún.
Stay strong o.
Ọlọ́run ọba ti mọ̀.
Kí ẹ wá bá mi súnmọ́ rédíò yín, kí ẹ jájọ máa mọ ohun tí àwọn olóyìnbó ń pè ní skin cancer, tí àwọn Yorùbá ń pè ní jẹjẹrẹ ara tàbí jẹjẹrẹ àwọ̀ ara.
Lógún. Without
Lábẹ́ àkòrí yìí, a ó máa sọ̀rọ̀ nípa kí ni àìsàn jẹjẹrẹ ara gan-an fúnra ẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀. Àìsàn jẹjẹrẹ máa ń wáyé nígbà tí àyípadà bá dé bá ìpele tí ó kẹ́yìn nínú àwọ̀ ara wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ìpele ìpele ni àwọ̀ ara wa yìí jẹ́. Ìpele àkọ́kọ́ wà, ẹ̀kejì wà, ẹ̀kẹta wà, ó pọ̀ lọ báwọn.
Ṣiṣẹ́ abẹ.
Èyí tí ó kẹ́yìn nínú wọn, èyí tí ó kẹ́yìn nínú àwọn ìpele yìí ni èyí tí ó wà níta tí à ń rí yìí, èyí tí a lè fi déèyàn dúdú mọ̀ àti èyí tí a lè fi dé ènìyàn pupa mọ̀.
Live long and stay strong.
Ìpele pọ̀ ní àgọ́ ara wa. Ìdí nìyí tí ẹ fi máa ń rí ẹni tí ó dúdú, tí ó ti dúdú tẹ́lẹ̀, tí ó wá di pupa látara bíbó ara, ara bíbó. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti bó àwọ̀ òkè èyí tó jẹ́ dúdú, ó ti bó o kúrò, tí ìsàlẹ̀ ni ó hàn èyí tó jẹ́ pupa.
Ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Fún ìdí èyí, mo fẹ́ kí á mọ̀ wípé àwọ̀ ara wa tí à ń wò yìí ó póríṣiríṣi. Èyí tó wà lókè pátápátá òun ni èyí tí à ń rí, òmíì wà nísàlẹ̀, òmíì náà tó wà nísàlẹ̀.
Stay strong.
Ṣé ẹ wá rí àìsàn jẹjẹrẹ ara, ó jẹ́ jẹjẹrẹ tí ó gbajúgbajà láàrin àwọn ènìyàn pupa. Ó máa ń rọrùn fún irúfẹ́ àwọn ènìyàn báyìí láti tètè ní àìsàn jẹjẹrẹ ara kan tàbí òmíràn.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription.
Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́.
Live long and stay strong.
Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀ o.
Live long and stay strong.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àìsàn jẹjẹrẹ àwọ̀ ara ó máa ń wọ́pọ̀ láàrin àwọn ènìyàn pupa. Ìdí nìyí tí ó fi pọ̀ láàrin àwọn òyìnbó aláwọ̀ funfun.
Jẹ́ ògùn jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription.
Tẹnumọ́, mo tẹnumọ́.
Kì í ṣe wípé ènìyàn pupa nìkan òun ni àìsàn jẹjẹrẹ ara máa ń mú, àmọ́ àwọn ènìyàn tí ó ti máa ń tètè mú jù tàbí àwọn ènìyàn tí ó máa ń mú jù ní ọ̀pọ̀ ìgbà, àwọn ni ènìyàn pupa. Kí nìdí? Ìdí ni pé ohun tí àwọn olóyìnbó ń pè ní melanin ó pọ̀ lára àwọn ènìyàn dúdú. Melanin yìí òun ni ó jẹ́ kí àwọ̀ wọn, òun ni ó dúró gẹ́gẹ́ bí sójà tí ó máa ń jà tako onírúurú àìsàn tí ó bá fẹ́ wọ inú àgọ́ ara. Ṣùgbọ́n melanin yìí kò fi bẹ́ẹ̀ pọ̀ ní àwọ̀ ara àwọn ènìyàn pupa. Fún ìdí èyí, ó máa ń ṣeé ṣe, ó máa ń rọrùn fún ènìyàn pupa láti ní àìsàn jẹjẹrẹ ara.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́.
Onírúurú jẹjẹrẹ ara ni ó wà.
Má ṣe
Ṣùgbọ́n èyí tí ó gbajúgbajà òun ni èyí tí àwọn olóyìnbó ń pè ní melanoma. Kò sí ẹni tí kò lè mú, kò sí ẹni tí jẹjẹrẹ àwọ̀ ara kò lè mú.
Live long and stay strong.
Ó máa ń ṣàkóbá fún sójà tí ó yẹ kí ó dènà àrùn kárùn lára wa. Ó lè mú ọkùnrin, ó sì lè mú obìnrin. Tí ó bá mú ọkùnrin, ìrísí rẹ̀ máa ń dàbí àmì dúdú, bíi kí omi gbóná ti dà síyàn lára rí kíbẹ̀ wá dàrìnjẹ̀ kó wá jẹ́ dúdú, tàbí ohun tí àwọn olóyìnbó ń pè ní birthmark. Àwọn míì máa ń pè ní àmì Ọlọ́run, àmọ́ kò ń ṣe àmì Ọlọ́run tó tòótọ́ òun o, àmì Ọlọ́run tó máa ń fẹ̀ tó máa wá dúdú. Ẹ̀hẹ́n, irúfẹ́ àmì Ọlọ́run tí mò ń sọ nu. Àmọ́ àmì Ọlọ́run tèmi mọ̀ tó máa sọ fún àgbà kéke, òun ni àwọn kékèké tó tòótọ́ tó máa wà lára yẹn. Àmọ́ àwọn kan wà tó máa ń fẹ̀ báyìí náà, àmì Ọlọ́run náà ń pa àwọn náà, èmi ò wá mọ̀ o. Àmọ́ ohun tí àwọn amójú ìṣègùn òyìnbó tó ń jẹ́ ká mọ̀ ní wípé tí irúfẹ́ nǹkan báyìí tó bá ti wà lágọ̀ọ́ ara wa, àmì pé jẹjẹrẹ ara ń bọ̀ nù.
Láì ṣiṣẹ́ Prescription. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Live long and stay strong. Dókítà fẹ́ni kan. Live long and stay strong.
Ọlọ́run ọba tí mo.
Dókítà fẹ́ni kan. Oògùn bílẹ̀ afúnni níwòsàn olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's
Ẹ̀hẹ́n, tí ó bá mú ọkùnrin, ìrísí rẹ̀ máa ń dàbí àmì dúdú tí ó rọra fẹ̀ díẹ̀. Ó lè wà lórí, ó lè wà lọ́rùn, ó lè wà ní itan tàbí ẹsẹ̀.
Long and stay strong.
Èyí túmọ̀ sí wípé tí jẹjẹrẹ ara bá fẹ́ mú ọkùnrin, ẹni tó bá jẹ́ ọkùnrin, àmì dúdú tí mo ti sọ yìí táwọn míì birthmark náà máa ń pè, àwọn olóyìnbó máa ń pè, àwọn kan á tún máa pè ní àmì Ọlọ́run. Ó pọ̀ oríṣiríṣi, ó lè má jẹ́ àmì Ọlọ́run tèmi mọ̀, ṣùgbọ́n ohun tí àwọn olóyìnbó ṣà ń pè ní birthmark òun ni ohun tí a mọ̀ sí irúfẹ́ àmì báyìí tó bá fẹ̀ tí ó sì dúdú, ó lè wà ní ara àwọn ọkùnrin. Ọkùnrin tó bá fẹ́ ní jẹjẹrẹ ara, ó máa ń wà ní àrùn orí, ó lè wà ní èjìká, ó lè wà ní itan, ó lè wà ní ẹsẹ̀. Fún ìdí èyí, tí ẹ bá ti kẹ́fìn ẹ̀ lágọ̀ọ́ ara yín, èyí tí ò bá sí ń bẹ̀ tẹ́lẹ̀, tí ẹ wá ṣẹ̀ṣẹ̀ rí i pé à, ó mọ̀ ń dàgbà, ó mọ̀ ń fẹ̀ sí o, ẹ jẹ́ ká tètè fura kí á sọ̀rọ̀ sókè.
Olóyún abẹ́rẹ́.
Èyí ni ó fi dáa kí a máa ṣàyẹ̀wò ara wa tónítóní lójoojúmọ́. Tí a bá ti kẹ́fìn ohun kan tí ó wà lágọ̀ọ́ ara wa tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká tètè sọ̀rọ̀ sókè torí pé kó má bàa yíwọ́.
Mo tẹnumọ́. Live long and stay strong.
Ẹ jẹ́ ká wá takọ́sọ́ sí ohun tí ó máa ń fa àìsàn jẹjẹrẹ ara.
Ọlọ́run ọba tí mo.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àpọ̀jù oòrùn, tí ènìyàn bá ń dúró sábẹ́ oòrùn fún ìgbà pípẹ́ lójoojúmọ́ lóòrèkóòrè, ó ṣeé ṣe kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kí ó ṣàkóbá fún àwọ̀ ara rẹ̀, kí jẹjẹrẹ ara kó sì takọ́sọ́ sínú àgọ́ ara.
Doctor's prescription. Mo ń tẹnumọ́.
Tí sójà tó yẹ kó jà fún àwọ̀ ara wa bá ti kú, ó ṣeé ṣe, tàbí tí ó ń ṣe iṣẹ́kíṣẹ́, ó ṣeé ṣe kí jẹjẹrẹ ara kó wọ àgọ́ ara wa.
Stay strong.
Ṣé wọn pé gbogbo àgọ́ ara wa pátápátá, gbogbo ohun tó wà ní ara wa ni Ọlọ́run dá sójà fún? Tí ohunkóhun tí ò bá dára tàbí àrùnkárùn tàbí àìsàn káìsàn tí kò bá dára tí ó bá fẹ́ wọ inú àgọ́ ara wa, irúfẹ́ àwọn sójà yìí, àwọn ọmọ ogun yìí, àwọn ni wọ́n máa ń dènà rẹ̀, àwọn ni wọ́n máa kojú ẹ̀, tí wọ́n máa jà á, tó máa jà á tó fi máa lọ. Àmọ́ tí irúfẹ́ àwọn sójà yìí tí wọ́n bá ní agbára kankan mọ́ láti ṣe ohunkóhun lágọ̀ọ́ ara wa mọ́, tàbí tí wọ́n bá ń ṣiṣẹ́kíṣẹ́, ó ṣeé ṣe kí àrùnkárùn kó wọ àgọ́ ara wa. Àrùn bíi jẹjẹrẹ ara náà ni.
Ibi tí ènìyàn ń gbé náà, ó lè ṣàkóbá fún ènìyàn láti lè ní jẹjẹrẹ ara. Fún àpẹẹrẹ, tí wọ́n bá ń gbé ibi tí òórùn ẹ̀ tẹ́ pé
Bílẹ̀ àfúnni láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́.
ó lè yọ èèyàn bí òrí.
Without
Pàápàá jùlọ àwọn tó ń gbé apá àríwá.
Mo tẹnu
Ó máa rọrùn fún irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ láti ní. Àwọn ènìyàn wo ló ṣeé ṣe kí wọ́n ní àìsàn jẹjẹrẹ ara?
Ọlọ́run ọba ti
Àkọ́kọ́ nú ẹ̀, ènìyàn pupa. Àfín.
Ògùn bílẹ̀ àfúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́.
Àgbàlagbà.
Kábíyèsí o.
Ìdí tí ènìyàn pupa fi lè ní ni wípé, gẹ́gẹ́ bí mo ṣe mẹ́nu bà lẹ́ẹ̀kan pé ohun tí a mọ̀ sí melanin ó pọ̀ lára àwọn ènìyàn dúdú ju àwọn ènìyàn pupa lọ. Melanin sì rèé, kó tó lè ó máa ń jà fún àgọ́ ara wa láti lè ní àrùn kárùn, ṣùgbọ́n kò pọ̀ lára àwọn ènìyàn pupa. Fún ìdí èyí, tí jẹjẹrẹ ara bá fẹ́ wọ àgọ́ ara ènìyàn pupa, ó máa ń rọrùn fún un, àmọ́ kì í fi bẹ́ẹ̀ rọrùn fún un láti wọ àgọ́ ara èèyàn dúdú. Mi ò sọ pé kò lè mú èèyàn dúdú o, àmọ́ ọ̀nà míì ló máa ń gbà mú èèyàn dúdú, nípa pé kí èèyàn dúdú máa dúró sábẹ́ òrùn púpọ̀ jù ní gbogbo ìgbà, ó lè ṣàkóbá fún àgọ́ ara rẹ̀. Àfín, ó ṣeéṣe fún àfín láti tètè ní ohun tí a mọ̀ sí àìsàn jẹjẹrẹ ara. Ohun tí ẹ wá lè ṣe láti fi dènà ẹ̀, mò ń bọ̀. Ó tún máa rọrùn fún àgbàlagbà láti ní jẹjẹrẹ ara nítorí pé bí ènìyàn bá ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni àwọn sójà ara náà máa dàgbà, bẹ́ẹ̀ ni àwọn sójà ara wa, agbára wọn yóò máa dínkù díẹ̀díẹ̀. Bí èèyàn bá ṣe ń gbó sí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn sójà wọ̀nyí ni wọ́n ti máa sọ àwọn ohun ìjà wọn ni ó ti máa sọ ni ó ti máa weak, gẹ́gẹ́ bí àṣà àwọn onígẹ̀ẹ́sì. Fún ìdí èyí, ó máa rọrùn fún àìsàn jẹjẹrẹ ara láti mú àgbàlagbà.
Mo tẹnu mọ́, mo tẹnu mọ́, live long and stay strong.
Báwo la ṣe wá lè dènà àrùn jẹjẹrẹ ara?
Live long and stay strong.
Ọlọ́run ọba ti mọ̀.
Ohun kan tí mo gbàgbé láti mẹ́nubà ni wípé lára ohun tí ó máa ń fa jẹjẹrẹ ara, lílo onírúurú kẹ́míkà sára wa, èyí tí ò da, tí ò bójúmu.
Bílẹ̀ àfúnni níwòsàn.
Ohun tí mo mean by chemical ni onírúurú ìpara, kí a máa lo ìpara lọ́pọ̀lọpọ̀, èyí tí ó lè ṣàkóbá fún àgọ́ ara wa. Sọ pé àwọn ìpara kan hot tẹ́ pé tó o bá ti lò ságọ́ ara rẹ̀, ó máa ṣiṣẹ́ o. Ìwọ tó bá tẹ́ pé èèyàn dúdú ni o fẹ́ pupa, ó máa ṣiṣẹ́, àmọ́ bó ṣe ní àǹfààní bẹ́ẹ̀ ló ní àléébù. Ara àléébù rẹ̀ ni kí o ní jẹjẹrẹ ara tí àwọn olóyìnbó pè ní skin cancer. Tí o bá ti lo ìpara yìí, tí ara rẹ bá ti funfun, melanin rẹ ti kúrò ń bẹ́ẹ̀. Melanin sì ni ó máa ń dúró gẹ́gẹ́ bí sójà tí ó máa ń dènà àrùn kárùn. Nígbà tí wọ́n bá ti bó melanin rẹ tó ti bó kúrò ń bẹ́ẹ̀, òun kọ lẹ́tà sí jẹjẹrẹ ara nu. Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa wo àwọn ìpara tí a ó máa lò, kì í ṣe èyí tó máa ṣàkóbá fún àgọ́ ara wa. Tí o bá fẹ́ lò ó, lò ó níwọ̀nba, mọ́ fàṣejù bọ́, kí gbogbo melanin ara rẹ mọ́ bá kó ń bẹ̀.
Ọba ti mọ̀.
Torí melanin ṣe pàtàkì, ó ṣe kókó.
Ògùn bílẹ̀ àfúnni.
Báwo ni a ṣe wá lè dènà àrùn jẹjẹrẹ ara? Má lo kẹ́míkà sí má lo ìpara tí ó máa ṣàkóbá fún àwọ̀ ara rẹ. Má ṣe dúró sábẹ́ òrùn fún ìgbà pípẹ́.
Mo tẹnu mọ́.
Eléyìí ni ó gbajúgbajà jù. Ẹ jẹ́ kí a máa mọ bí a ó ṣe máa dúró sábẹ́ òrùn. Tí òrùn bá mú, tí ó bá fẹ́ yín ha ha ha, ẹ má jẹ́ ká máa jáde sínú ẹ̀ ní. Ẹ wò ó, tá bá tiẹ̀ fẹ́ jáde gan, ẹ jẹ́ ká máa lo ìbòrí tí àwọn olóyìnbó ń pè ní umbrella. Kò ṣe ìgbà òjò nìkan ni a lè lo umbrella, a lè lò ó nígbà tí òrùn bá mú náà.
Ògùn bílẹ̀
Tí wò bá wá lọ umbrella, o fẹ́ jáde nínú òrùn, wọ nǹkan tí ó máa dáàbò bo ara rẹ bí aṣọ alápá gígùn.
Má ṣe lògùn without doctor's prescription. Mo tẹnu mọ́, mo tẹnu mọ́.
Tí o bá kẹ́fín ohunkóhun tí ó ṣàjèjì sí ẹ lágọ̀ọ́ ara, tètè sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè fún dókítà rẹ tàbí ẹni tó bá sún mọ́ ọ kí ó tó wọ̀ ọ́ lára tán.
Ọlọ́run ọba ti mọ̀.
Máa lọ ṣàyẹ̀wò. Kódà bó o lọ ṣàyẹ̀wò lọ́dọ̀ dókítà rẹ, ó lè máa ṣàyẹ̀wò gan fúnra rẹ. Wo gbogbo àgọ́ ara rẹ pátápátá, wò ó tí ìyàtọ̀ kankan tàbí òmíràn tí ó bá wà ńbẹ̀. Ó èyí tí ò bá síbẹ̀ tẹ́lẹ̀, tí ó bá ti ń rí i, tètè máa sọ̀rọ̀ sókè. Tí o bá rí ohun tí ó wà bóyá apá rẹ, bí àwọn ọkùnrin, bí mo ṣe sọ síwájú pé ẹni tó bá fẹ́ ní jẹjẹrẹ ara láàrin àwọn ọkùnrin, àwọn nǹkan tí àwọn olóyìnbó ń pè ní birthmark, ó lè wà láàrin orí tàbí apá tàbí ibikíbi ní àgọ́ ara. Tí o bá ti kẹ́fín irúfẹ́ nǹkan bẹ́ẹ̀, tètè yá sọ̀rọ̀ sókè.
Ọlọ́run ọba ti mọ̀.
Ògùn bílẹ̀ àfúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́.
Èyí tó wá gbẹ̀yìn rẹ̀ ni ìtọ́jú àìsàn jẹjẹrẹ ara.
Without
Báwo ni a ṣe lè tọ́jú rẹ̀?
Èmi máa ń tẹnu mọ́ fún wa lórí ètò ní gbogbo ìgbà tí a bá ti wà lórí ètò yìí wípé ẹ má jẹ́ ká máa dáṣẹ́ ara wa jẹ́, ẹ má jẹ́ ká máa lògùn fúnra wa tàbí kí á rò wípé "Ah, tí má ti lọ bá kinní nísìnyí ó sá gbogbo tí ń lò fún mi tí ń lò tí ó lọ." Má ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ti
Stop ṣe bẹ́ẹ̀. Lọ bá dókítà rẹ, sọ bó ṣe ń ṣe ọ́ fún dókítà rẹ, sọ àwọn ohun àjèjì tí o rí lára rẹ, sọ fún dókítà rẹ. Dókítà rẹ ni ó ṣètọ́jú rẹ.
Má ṣe lògùn.
Dókítà tí ó kẹ́kọ̀ọ́ gboyè ni o.
Mo ń tẹnu mọ́.
Sọ pé dókítà ti pọ̀ láyé tá a wà yìí. Èyí tí ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ìwòsàn tí ó garanti òun lèmi ń sọ o. Lọ bá dókítà rẹ, kó o sọ bó ṣe ń ṣe ọ́, kó o sọ fún un, kó o sọ àwọn nǹkan tí o ti kẹ́fín lágọ̀ọ́ ara rẹ, kó o sọ fún un. Dókítà rẹ òun ló máa ṣe àyẹ̀wò fún ọ. Lẹ́yìn àyẹ̀wò, ó máa fún ẹ ní ìtọ́jú tí ó péye.
Jẹ́ ògùn jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́. Mo ń tẹnu mọ́. Live long and stay strong.
Ìlera lọ́rọ̀.
Dókítà fẹ́ nìkan mọ́. Live long and stay strong.
Ọlọ́run ọba ti mọ̀.
Ẹ̀yin èèyàn mi, a ti sọ̀rọ̀ bá ohun tí jẹjẹrẹ ara jẹ́, a sọ̀rọ̀ nípa ohun tí ó máa ń fà á, àfikàtọ́ bí a ṣe lè dènà ẹ̀ àti bí a ṣe lè jìnnà sí i.
Without doctor's prescription.
Mo lérò wípé a ti rí ohun kan tàbí méjì gbámú lórí ètò lówùúrọ̀ tòní nípa ohun tí a mọ̀ sí jẹjẹrẹ àwọn mẹ́jọ fún àkọ́tún àwọn ìmọ̀ràn lónìrànràn lórí